Gẹ́gẹ́ bá ẹ síwájú pé a wà ní Federal Secretariat nílùú Àbújá, níbi tí àwọn olùwọ́de àti ikọ̀ ológun àti ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní ju ọ̀rọ̀ ata tear gas sí ara wọn. Àwọn ikọ̀ ọlọ́pàá àti ikọ̀ ológun lọ́gọ́ bẹ̀rẹ̀ sí ní ju ẹ̀rọ ata tear gas sí àwọn ènìyàn kó tó pé àwọn olùwọ́de náà bẹ̀rẹ̀ sí ní dá padà.
What are we saying? What are we saying? Say it louder!
A wà ní ìlú Àbújá ní Federal Secretariat, níbi tí wàhálà ti bẹ̀rẹ̀ sílẹ̀ láàrin olùwọ́de, àwọn olùwọ́de àti ọlọ́pàá. Ní báyìí, ẹ̀rọ wọ́n bẹ̀rẹ̀ sí ní ju ẹ̀rọ ta tear gas, ìyẹn ẹ̀rọ ta tajútajú sí àwọn olùwọ́de. Àwọn náà ni ẹ̀rọ ta náà ni à ń rí báyìí, ẹ̀rọ tajútajú sí àwọn ènìyàn tí àwọn olùwọ́de náà ti ń jù padà sí ra wọn. Ètò ìwọ́de yìí ti nílùú Àbújá ló ti di ìlà, ló ti di wàhálà báyìí, ló ti di kí olórí kó máa sọ orí. Ẹ̀rọ ìbọn tajútajú tá à ń pè ní tear gas olólọ́ lọ́tùn lósì báyìí tí gbogbo èéfín ti gba ojú ọ̀run kan.
According to my findings,
Àwọn olùwọ́de ni wọ́n ń dó sí apá ibi tí a wà yìí. Ẹ̀rọ tear gas ló lọ lọ́tùn lósì.
Is this we came out for a peaceful protest and they want to kill us? What did we do? Is it wrong to share your pains in Nigeria? What kind of country is this? But for goodness sake, we just came out for peaceful protest and they started shooting live bullets and tear gas on peaceful protesters. What kind of government are we into like this? Is it crime to say you're hungry? We are all hungry in this country. Even the police people shooting us are still hungry. But they are all hypocrites, shooting their children in the peaceful protest. What kind of rubbish is this? All my nose now, my eye is all tear gas on a peaceful protest.
Protesters are not fighting war. We are hungry, Oga. We no go. We are not fighting war. Look at what Nigerian police are doing to us.
No going back.
We are hungry. Look at
No going back.
We are not going back.
Hungry. No going back. No going back. No going back. No going back.
Food price, food cost is too, the food stuff in the market is too expensive. But we come out to protest.
Ní báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yin ìbọn o. Ìbọn àti ẹ̀rọ tajútajú ni wọ́n yìn báyìí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yin ìbọn. A wà nílùú Àbújá, Federal Secretariat, níbi tí ètò ìwọ́de ti ń lọ lọ́wọ́. Ní báyìí, àwọn ọlọ́pàá àti ológun ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn àti ẹ̀rọ tajútajú sí àwọn olùwọ́de láti lé wọn. Àwọn ìró ẹ̀rọ tajútajú, àwọn ọlọ́pàá ni wọ́n ń bọ̀ láti lé àwọn olùwọ́de.
Ètò ìwọ́de ló ti di wàhálà nílùú Àbújá báyìí níwájú Federal Secretariat wà, níbi tí àwọn ọlọ́pàá ìsìnkú ológun ti bẹ̀rẹ̀ sí ní yẹ̀rọ tajútajú. Bẹ́ẹ̀ ni a sì ń dọ́gbọ́n gbúrò àwọn ìbọn ìró ìbọn náà, ṣùgbọ́n ẹ̀rọ tajútajú la rí tí wọ́n yìn kíkankíkan láti lé àwọn olùwọ́de. A rí àwọn tí ó ti farapa nínú lára àwọn olùwọ́de yìí. Àwọn ọlọ́pàá ni ó wà ní iwájú tí àwọn olùwọ́de sì wà.
Yes, man, like two guys there now. And the guys now, they collect their bike. They collect one guy bike.
You go hungry, you go hungry, you go swallow.
No be una dey suffer pass. No be una dey suffer pass. No be una dey suffer pass.
Tear gas náà ti bẹ̀rẹ̀ sí ní yìnyín o. Tear gas lẹ́ ń rí yẹn o. Láti ìkànnì BBC News Yorùbá nílùú Àbújá, ibẹ̀ ni a ti mú bí ètò ìwọ́de bó ti ń lọ lọ́wọ́ láàrin àwọn olùwọ́de àti ikọ̀ ológun ọlọ́pàá.
Ya sun cikin dun baba su biya mu suke.
Make these guys remove this motor now. Make this motor no move people.
Na 10 days, tear gas go finish.
They get family now. You go follow them go their
10 days.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè sọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní àìsàn
Bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn ọlọ́pàá attack wa nígbà à ń ṣe simple and protest ní Nàìjíríà. À ń ṣe protest ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, àwọn ọlọ́pàá attack wa, wọ́n bẹ̀rẹ̀ sí shoot lọ́wọ́lọ́wọ́ báyìí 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 sọ̀rọ̀ yìí. Wọ́n dẹ̀ ti pa èèyàn kan ní Katsina, àgbẹ̀ information kan èèyàn kan ní Katsina láàárín àwọn ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà tó ń ṣe protest lọ́wọ́.
Oga, are you coming back tomorrow?
We are coming back.
Ẹ̀ ń padà bọ̀ lọ́la bí?
Yes, inshallah.
Ẹ̀ ń padà bọ̀ lọ́la.
Lágbára tọ́lọ́hún, mo ń bàbà lọ́la. Tí wọn bá ti gbọ́ ohun tí a fẹ́, a ò lè stop ẹ̀.
Yes o.
I will stand by our war.
Ẹ ṣé. Ètò ìwọ́de ló sì ń lọ lọ́wọ́ ní ìlú Àbújá báyìí.
Abẹ́ ìjọba yìí mọ́, àdìyẹ mọ́, àdìyẹ mọ́.
Kí wọ́n jẹ́.
Wọ́n ní tí wọ́n ti gbẹ́ rí kókó wálẹ̀, ànímọ́ ànímọ́, ẹ kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ jápa bẹ́ẹ̀.
Olùwọ́de tún ti padà láti padà sí ibi tí wọ́n ti ń bọ̀ tẹ́lẹ̀, ibi tí àwọn ọlọ́pàá ti àtikọ̀ ológun ti lé wọn kúrò.
We need subsidy.
Àwọn olùwọ́de tí àwọn ló já ewé dání báyìí.
Muna buƙatar adalci.
Àwọn ni wọ́n jáwó dá, wọ́n já ewé igi dání láti mú lọ́wọ́ lásìkò bí ètò ìwọ́de ṣe ń lọ lọ́wọ́ báyìí.
We goes nowhere. We goes nowhere. We no dey travel go any country. Na this country go dey chop food.
Even now even now we go for your country different.
We no go chop food. I dey tell you, I no fit drink garri. I no fit chop. I no fit chop plantain. Common garri wey I dey drink with salt, I no fit drink. You go know say e don worse. E don worse. E don worse. We no fit take am again. We cannot take it. It's enough. Enough is enough for the wise o.
End bad government.
Gẹ́gẹ́ bí a sọ ṣáájú pé a wà ní ìlú Àbújá ní iwájú Federal Secretariat èyí tó wà ní ìlú Àbújá, níbi tí wàhálà ti bẹ́ sílẹ̀ láàrin àwọn olùwọ́de àti àwọn ikọ̀ ológun àti ọlọ́pàá, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ tí àwọn ọlọ́pàá àti ikọ̀ ológun bẹ̀rẹ̀ sí ní yin ẹ̀rọ tajútajú, ìyẹn tá à ń pè ní tear gas sí wọn. A tún gbọ́ àwọn ìró ìbọn kọ̀ọ̀kan náà ní ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n yìn sí àwọn olùwọ́de. Bó jẹ́ pé àwọn olùwọ́de àwọn kan farapa níbi tí wọ́n ti ń sáré láti kọlu ara wọn. Eléyìí ló tún fa ló jẹ́ kí ìbínú kó fa ìbínú yọ tí àwọn olùwọ́de sì bẹ̀rẹ̀ sí ní fa ìbínú yọ. Ara àwọn tó ń sọ ni pé wọ́n ní àwọn ò ní dáwọ́ ètò ìwọ́de dúró, nígbà àwọn tó padà wá ní ọ̀la láti tún tẹ̀síwájú ìwọ́de yìí. Lẹ́yìn wọn láti ìkànnì BBC News Yorùbá, orúkọ tèmi ní Adémọ́lá Adépọ̀jù tó ti mú bí ètò ìwọ́de náà ṣe ń lọ lọ́wọ́ wá sí ìkànnì BBC yìí. Ẹnìyẹn wá, ètò ìwọ́de náà sì ń tẹ̀síwájú o.
Right, we are a very good citizen of this country, but the police are doing bad for us. They want us to make this protest to become violence. We are here for peaceful protest, but the police people are using tear gas to make it to become violence. In Nigeria, we want the whole world to see this protest. We are protest about hunger and starvation in Nigeria. There's no food security, no security at all. Hardship is everywhere in Nigeria.
Ètò ìwọ́de náà ti ń tẹ̀síwájú.
We don die finish sef. We are ready to die.
We are working corpse. A man, a hungry man is an angry man.
People dey die for helicopter. People dey die for aeroplane. People dey die for motor. People die for here. No wahala. We are ready for it. We are ready. We are ready. We are ready to die here. No time. No time for the this thing. The masses, we don suffer too much. We don suffer too much. Wetin we want, make the government do the needful. They should make everything normalize. Things are very expensive in the market.
They must end this bad government.
They should do The hardship.
This hardship must stop. They must stop this bad government.
They should make
We are tired. We youth, we are tired. Enough is enough for us. Enough is enough for us. Enough is enough for us.
Want the good government.
We need to end this bad government.
We love Let Tinubu do the We love him so much.
We need to end this bad Enough is enough. Enough is enough.
Let him do the needful. We want the needful to be done. We have been working. We have been crying. People are dying under hunger. People are committing suicide in this country. People are running out of this
A wà ní Federal Secretariat nílùú Àbújá níbi tí àwọn olùwọ́de ti ń fi ẹ̀hónú wọn hàn nípa ohun tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀ Nàìjíríà, nípa ebi, ìyàn, àìní ètò ààbò àti oríṣiríṣi wàhálà tí ó ń bá àwọn orílẹ̀ Nàìjíríà fínra.
For us to be better. For us to be okay.
Nígbà yìí, àwọn olùwọ́de tó ti ṣetán láti lọ padà síbi tí wọ́n ti ń bọ̀. A wà ní ìlú Àbújá, ní Federal Secretariat nílùú Àbújá bẹ̀rẹ̀ la wà, ibi tí ètò ìwọ́de tí tó ti fa wàhálà sí, tó ti bí wàhálà.
You dey craze.
Ènìyàn wa, gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú pé ètò ìwọ́de tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nílùú Àbújá, òun náà ni a ti mú wá sí ìkànnì yìí, BBC yìí, níbi tí ètò ìwọ́de náà tó ti fa wàhálà tí ó bẹ́ sílẹ̀ láàrin ikọ̀ ọlọ́pàá àti ológun àti àwọn olùwọ́de, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yin ẹ̀rọ tajútajú, ìyẹn tear gas, sí àwọn ènìyàn. Lótìtọ́, ètò ìwọ́de náà bẹ̀rẹ̀ pẹ̀lú ní ìrọwọ́ àti ìrọsẹ̀ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ètò ìwọ́de náà ní Moshood Abiola, ìyẹn ní pápá ìṣeré Moshood Abiola, kó tó di pé àwọn olùwọ́de ní àwọn gbọ́dọ̀ wá sí Eagle Square, ìyẹn àwọn gbọ́dọ̀ wá sí Eagle Square láti tún wá fi ẹ̀hónú wọn hàn pé orílẹ̀ Nàìjíríà yìí kì í ṣe tẹnìkan, pé gbogbo àwọn ìlàjọ ní ẹjọ́ ní orílẹ̀ Nàìjíríà yìí. Ṣùgbọ́n nígbà tó kù díẹ̀ kí wọ́n dé Eagle Square ní àwọn ọlọ́pàá àti ikọ̀ ológun bẹ̀rẹ̀ sí ní yin ẹ̀rọ tajútajú, ìyẹn tear gas, sí àwọn ènìyàn láti lé wọn. Lára àwọn olùwọ́de díẹ̀ fi ara pa níbi tí àwọn èèyàn ti ń sá káàkiri, tí wọ́n ti ń sá káàkiri, tí wọ́n ti ń kọlu ara wọn. Ní báyìí, a máa tá bá wo wájú, a máa rí èéfín ẹ̀rọ tear gas yẹn, ẹ̀rọ ìbọn tajútajú tí wọ́n yìn sí àwọn èèyàn láti lé àwọn olùwọ́de. Lára àwọn olùwọ́de tí wọ́n sọ̀rọ̀ sí lórí ìkànnì BBC pé àwọn ò nígbà pé àwọn ò tún tẹ̀síwájú nínú ètò ìwọ́de náà ní ọ̀la, wípé tó bá ti lé àwọn lónìí, àwọn ò tún padà wá láti tẹ̀síwájú nínú ètò ìwọ́de ọ̀hún. Wọ́n ti ń bá àwọn èèyàn wọn sọ̀rọ̀ pé kí wọ́n má ṣe ba nǹkan kan jẹ́. Ẹ jẹ́ kí ni ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ètò ìwọ́de? Àti pé gbogbo ni a wà, kí lorúkọ yín?
Orúkọ mi ni Túndé Mohammed. A wá sí ìtàlẹ́ láti wá fi ẹ̀dùn ọkàn wa hàn ọ̀rọ̀ tó ń lọ ní ìlú yìí, tó pé ebi pọ̀, nǹkan wọ́n, ìlú ò fararọ. A dẹ̀ wà peaceful until a dé ibí báyìí láyé pa àwọn ọlọ́pàá, wọ́n bẹ̀rẹ̀ sí ní tear gas wa. A mú nǹkan dání, a bá wọn jà. We are only with our placards. So ó jẹ́ nǹkan tó bá èmi jẹ́ pé ọlọ́pàá lè ṣe bẹ́ẹ̀ nínú àwa nínú democracy. And again, olórí orílẹ̀-èdè yìí, Bọ́lá Ahmed Tinubu, òun náà máa ń protest tí nǹkan ò bá lọ dáadáa kó jẹ́ president. Why tó wá ń rán àwọn ọkùnrin sí wa láti kọ́ máa tear gas, kọ́ máa shoot wa? Ọmọ ọdún 4 tó ń gbé kọjá tó pé tear gas sí ọmọ yẹn, ó dẹ̀ affect ọmọ yẹn, ọmọ yẹn ti kú báyìí lórí nǹkan tí àwọn èèyàn sọ pé kó ní sísan wọn, kó gbọ́ ẹ̀rọ wọn, kí ló fẹ́ kí nǹkan wálẹ̀, kí nǹkan máa lọ sókè, kán yọ subsidy tó ń yọ, wọ́n yìí tún sọ náà. Kó tá fọ́kọ́ ṣe ni pé kán reduce owó epo kó wálẹ̀, kán reduce owó iná kó wálẹ̀, kóúnjẹ wà, kóúnjẹ máa wọ̀n. Nǹkan tá à ń sọ nìyẹn. Wọ́n dẹ̀ ń tear gas wa. Tẹ́ bá rí everywhere ń sìn báyìí, àwọn èèyàn ti ń as in, wọ́n faint torí pé wọ́n tear gas àwọn peaceful protester. So nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí yẹn.
Ṣé lẹ́yìn òní, ṣé ẹ tún tẹ̀síwájú lórí ètò ìwọ́de àbí òní nìkan ni?
Tọ́ bá ti dá wa lóhùn, àní dúró, àwọn máa ṣe lọ ni. Tẹ́lẹ̀ àníkàṣe láti bí ọjọ́ kìíní sí ọjọ́ 10, but though a máa ṣe fún ọjọ́ mẹ́ta tí ní bẹ́ẹ̀ yẹn sí, wọ́n tún tear gas wọn lé wa. Wọ́n ti lé.
Ẹ̀yin ni wá bí ètò ìwọ́de ṣe ń lọ lọ́wọ́ nílùú Àbújá, òun náà ni òun là ń rí báyìí.
Ku daina gudu, ba wanda zai taɓa mu. Mu mun zo nuna kukanmu ne, ba dutse a hannu kowa.
Tinubu da Kashim. Allah su magaji.
Tinubu da Kashim ba ma yi, Tinubu da Kashim ba ma yi.
Ní báyìí, ó dà pé ètò ìwọ́de yìí, nínú ètò ìwọ́de yìí, ó dà pé a tún ti rí àwọn ọ̀dọ́ tó ti túbọ̀ jáde ju ti àtẹ̀yìnwá lọ báyìí o nílùú Àbújá. Wọ́n bẹ́ẹ̀ ni wọ́n bí àwọn ọlọ́pàá ṣe ń lé wọn, bí wọ́n ṣe ń fi tear gas, ẹ̀rọ tajútajú lé wọn, bẹ́ẹ̀ ni wọ́n sì tún pọ̀ sí báyìí. Ètò ìwọ́de sì ń lọ ní ìlú Àbújá o, ṣùgbọ́n ó dà pé ètò ìwọ́de náà kò fi ara rọ bí àwọn ọlọ́pàá ṣe ń bẹ̀rẹ̀ sí ju ẹ̀rọ tajútajú sí àwọn ènìyàn tí wọ́n sì ń lé wọn sọ́tùn sósì, tí àwọn èèyàn tó sì ń di kí àwọn èèyàn máa kọlura wọn ní èyí tí àwọn kan tí wọ́n ti fi ara pa.
Wani police
Okay, Alan, please look for them.
We need change. We want to be change. We don't want Tinubu.
We are very hungry.
Ní báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí tún yin ẹ̀rọ tear gas. Tear gas lẹ́yìn rí tí àwọn èèyàn tún bẹ̀rẹ̀ sí, wọ́n ti bẹ̀rẹ̀ sí yin ẹ̀rọ tear gas sí àwọn olùwọ́de báyìí. Tear gas là ń rí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìn lórí sí àwọn ènìyàn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yin tear gas sí àwọn ènìyàn o.
Tear gas náà tó ti bẹ̀rẹ̀ sí ní yìn lu àwọn olùwọ́de báyìí.
Oga, police wan kill us for tear gas. We dey fight for hunger, police wan kill us for tear gas. Wetin we do? After dem go say Nigeria you no dey protest well. We no do anything o, we just dey protest for hunger. Dem wan use tear gas kill us.
Oh! Nigeria. Mama so Tinubu. I no like Tinubu. No more Tinubu again. Thunder fire you at Tinubu. Durun uwarka da kai da Kashimi. Durun uwar Tinubu da Kashimi.
Ẹ̀yin ní wá, ìlú Àbújá ni a wà ní Federal Secretariat nílùú Àbújá, níbi tí ètò ìwọ́de ti di wàhálà láàrin àwọn olùwọ́de àti ikọ̀ ológun àti ọlọ́pàá tẹ́gbẹ̀ẹ́ sí ní tear gas lu àwọn ènìyàn.
End bad government! End bad government! Hungry dey.
Make dem kill us, no agree.
Kill us. We dey here. We no go anywhere. We dey here.
Ọ̀rọ̀ tí wá di bò lọ yà fún mi báyìí.
We will not, nothing will deter us.
Ọ̀kan lára olùwọ́de tí ó ní ẹ̀rọ tajútajú bá òun.
Nothing will deter us. Nothing will deter us.
Man, man.
For peace and progress.
Nílùú Àbújá, láti kàn ní BBC News Yorùbá nílùú Àbújá ni a ti ń mú bí ètò ìwọ́de ṣe ń lọ lọ́wọ́ sí ìkànnì yìí fún ẹ̀yin ènìyàn wa. Ètò ìwọ́de náà sì tún ń lọ lọ́wọ́ nílùú Àbújá báyìí. Gẹ́gẹ́ bí a sọ pé ètò ìwọ́de náà ti fa wàhálà bẹ́ sílẹ̀ láàrin ọlọ́pàá, ikọ̀ ológun àti àwọn olùwọ́de, ní èyí tí àwọn ikọ̀ ọlọ́pàá àti ológun bẹ̀rẹ̀ sí ní lo ẹ̀rọ tear gas lu àwọn olùwọ́de. Tó ní báyìí, a ti rí pé wọ́n ti gbé àwọn irin kan sí ẹnu ọ̀nà láti má jẹ́ kí àwọn olùwọ́de kí wọ́n kọjá lọ sí pápá ìṣeré Eagle Square. Ẹgbẹ̀rin là ń lọ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé irin ilé yìí síbẹ̀ ni o, torí pé kò síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Barbed wire òun ni wọ́n ti gbé wá síbí yìí láti má jẹ́ kí àwọn olùwọ́de kọjá síbi tí àwọn ikọ̀ ológun àti ọlọ́pàá wà. Barbed wire tí à ń wò yìí kò sí níbẹ̀ tẹ́lẹ̀ o. Ṣùgbọ́n ní ìsinyìí wọ́n ṣẹ̀ fi síbẹ̀ ni, wọ́n ṣẹ̀ fi ẹ̀rọ barbed wire síbẹ̀ ni láti má jẹ́ kí àwọn olùwọ́de kọjá sí orí gbangba wọn. Wọ́n ṣẹ̀ gbé ẹ̀rọ barbed wire yìí síbẹ̀ ni, kò sí níbẹ̀ láàárọ̀, kò sí níbẹ̀, wọ́n ṣẹ̀ gbé síbẹ̀ ni. Wọ́n ti gbé barbed wire síbẹ̀ láti má jẹ́ kí àwọn olùwọ́de kọjá sí ibi tí lọ́nà Eagle Square àti Federal Secretariat. Àwọn ikọ̀ ọlọ́pàá àti ológun ni a rí níwájú.
Baba na no come dey shake ya.